Àwọn èèyàn ti ń ránṣẹ́ sí ọ̀gá ńlá Fuji, Alhaji Wasiu Alabi Pasuma, wípé kó tẹ̀lé òwe àwọn àgbà tó ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun kó wọ́ ò. Èèyàn lórí ìjà táwọn ọmọ ẹ̀ méjì àti àwọn ọmọọṣẹ́ méjì nídìí iṣẹ́ orin Fuji, èèyàn Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí ó gbayé mọ̀ sí Táyé Currency, àti Alhaji Tirimiziyu Alamu Gbọ́lágadé, ẹni tí ó gbayé mọ̀ sí Tìrìlẹ́dà, lórí ìjà táwọn méjèèjì jà, tó sì ní kí Pasuma kó ṣe bíi bàbá fún àwọn méjèèjì, kó pè wọ́n sí kọ̀rọ̀, kó bá wọn sọ̀rọ̀ tọ̀rọ̀, kó sì parí ìjà tó wà láàrin àwọn méjèèjì. Ẹ rántí wípé ọmọ ìní Táyé Currency àti Tìrìlẹ́dà ìní wọn jẹ́ sí Pasuma, tó sì jẹ́ pé ọdún tó kọjá, pàápàá lóṣù kẹjọ ọdún tó kọjá, lọ́rọ̀ náà ló di wàhálà nígbà tí Táyé Currency tó bọ́ síta, tó jẹ́ kó di mọ̀ pé láti àsìkò náà lọ, àwọn èèyàn ò gbọ́dọ̀ pé òun ní ọmọ Pasuma mọ́. Ọlọ́gọ́n ní Pasuma, òun ò sì kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n kẹ́nikẹ́ni má ṣe pòun lọ́mọ ẹ̀ nítorí pé kò tóun bí lọ́mọ. Táyé Currency wá jẹ́ kó di mọ̀ wípé tó bá jẹ́ pé bóun ṣe ń kọrin bíi Pasuma, tóun ṣe bí ẹ̀, tóun tó ń lóhun ẹ̀ lọ́ ṣe ń pòun ní ọmọ Pasuma, ó ní kí ló lé tí wọ́n pe Pasuma náà lọ́mọ Alhaji Abass Akande Obesere, nítorí pé Pasuma náà ṣàwòkọ́ṣe Obesere ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Ìtàn tí Táyé Currency pa yìí ló di ìjà láàrin òun àti Pasuma. Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ Pasuma náà ń dojú ìjà kọ, tó sì jẹ́ pé inú oṣù kẹta ọdún yìí ìní ìjà náà ṣẹ̀ṣẹ̀ parí lórílẹ̀‐èdè Saudi Arabia lásìkò hajj kékeré táwọn mùsùlùmí máa ń ṣe tán pè ní Umrah. Ṣá ò ní báyìí, ìjà tí wọ́n gbàgbọ́ pé ó tó fa ìjà láàrin Táyé Currency àti Pasuma, ìyẹn ìjà Tìrìlẹ́dà àti Táyé Currency, kò mà tí ì parí. Lẹ́yìn ìgbà tí ìjà Pasuma àti Táyé Currency parí, níṣe ni ìjà àwọn méjèèjì ló tún lè sí i. Ẹ sì rántí wípé orogún àti ọ̀tá ló wà láàrin Táyé Currency àti Tìrìlẹ́dà. Kódà nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Tìrìlẹ́dà ṣe fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ láìpẹ́ yìí ló ti ṣàlàyé bó ṣe wá ìrànlọ́wọ́ àti àánú lọ sí ilé Táyé Currency lásìkò tí ò tí ì lógo, ṣùgbọ́n tó ní Táyé Currency ò ràn òun lọ́wọ́, tó sì ní ọ̀dọ̀ Pasuma tí ò fẹ́ kóun dé láti ọ̀pọ̀lọpọ̀ ọdún, òun ti wá débẹ̀ báyìí, òun ti ń bá Pasuma ṣe, òun náà sì ti gòkè àgbà. Ṣá o, nígbà tí ìjà Pasuma àti Táyé Currency ti parí, ọ̀pọ̀ èèyàn ló rò pé Pasuma yóò ti parí ìjà Tìrìlẹ́dà àti Táyé Currency náà, ṣùgbọ́n tó fojú hàn pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Nígbà tí àwọn méjèèjì pàdé níbi ayẹyẹ ọdún àṣà ìlú Ìbàdàn àkọ́kọ́ ètò wáyé lọ́sẹ̀ tó kọjá, ìtọ́pẹ́ ní Ìbàdàn Cultural Festival, tó wáyé nù pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Liberty Stadium lágbègbè Òkè Àdó ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ní Táyé Currency àti Tìrìlẹ́dà náà ti pàdé fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, tó sì jẹ́ pé níṣe ni àwọn méjèèjì ni wọn ò kíra wọn. Ọ̀rọ̀ yìí sì làwọn èèyàn rí lórí ẹ̀rọ ayélujára tó fi ránṣẹ́ sí Pasuma tó jẹ́ àbá àwọn méjèèjì pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀ o, kó tètè ránṣẹ́ pé àwọn méjèèjì, kó sì bá wọn parí ẹ̀ kí ọ̀rọ̀ náà kó tó máa fẹ̀ lójú sí.